Bẹ́ sí wá. Musa bẹ́ sí.
Èmi lọ Musa ní aago 7 ní Musa.
Aago 7 ní Musa ní wà láwẹ̀ gbó. Ní ń wo tánu lọ́ máa tó oúnjẹ fún mi lé tó náà lọ Musa tẹ̀ ńkọ́ náà máa lọ Musa.
Ní aago mélòó ní tánu? Bẹ́ẹ̀ ndé wa nǹkan tó jẹ fún ike o tánu. Èmi lọ Musa aago ti lọ.
Èwo yẹn lónìí? Bẹ́ẹ̀ sẹ̀ wọ́n ní àsìkò àwẹ̀ náà wà, àsìkò àwẹ̀ náà wà, ǹjẹ́ kò yẹ ní kí pásítọ̀ wọn. Ẹ máa ní aya ńlẹ́gbọ́ ẹ ń fa fún aya bó aya kọ́ ọ̀nù kò gbọ́. Yìí sì kọ́ báyìí wá. Òun náà chẹ̀sí mi, òun náà kò chẹ̀sí mi. Ní bó ti bu bá lélẹ́, ń lọ ní pásítọ̀, bá lélẹ́, ń lọ Musa, bá lélẹ́, ń lọ Musa, bí màá ń kiri gbà. Màá ké pásítọ̀ wọn. Màá wò tí Ọlọ́run, màá lọ ní pásítọ̀ wọn, nǹkan kà sí mi tẹ́ òde, kò jí bẹ́ẹ̀ fi. Lómi ẹ̀ka àti kò chéche, kà chéche. Màá lọ kí pásítọ̀ wọn. Ndé di pásítọ̀ ni.
Yoshi ko bareke, iba foni ko bareke, iba faya jáìlì. Jáde! Ẹ̀mí òkùnkùn yẹn wà láyé ẹ̀, gbogbo ọdún lọ sọ́jẹ́. Ń pàṣẹ ní jáde! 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 Ẹ̀mí mọ́ fàfọ̀. Orí mi. Ó ní ọmọ yẹn gbó lè fún ìfẹ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ó ní kò tí wọ́n ọdún òkú ní. Bọ́ọ̀ lọ́dún lé ọmọ yẹn dé. Ọgbọ́n kò yọ fẹ́, bọ́ọ̀ sàgbọ́ lọ. Ó ti bù nǹkan ìfẹ́ lóúnjẹ. Ó ké gbẹ̀ǹde. Takùpẹ́ yóò gbẹ́ síbẹ̀. Ọgbẹ́ alẹ́ ìjọ, ìjọ ògọ́ ṣe kọ̀ọ̀kan léwẹ̀. Elijah, Eli Michael, ṣe, ṣa, ṣa, ṣa. Elọ, takùkù yẹn, ìgbé alẹ́ ìjọ, ìjọ ògọ́ ṣe ọ̀kan léwẹ̀. Ìbà Mósè o, ìbà Jóṣúà mímọ́, ìbà àjà. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹni ọ̀nà. Kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé wá. Praise the Lord. Hallelujah. Hallelujah.
Gáfà.
Hallelujah.
Assalamu alaikum.
Afa, ẹ káàbọ̀. Ẹ̀mí Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín, àmín àti ẹ̀yin náà.
Kéke, mo wá bí lọ sọ pé yín fẹ́ gbọ́ jù.
Pásítọ̀.
Ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ṣàkíyèsí nǹkan tí ní ojú mi ti pa ọ́.
Kéke ìfọ́ mú bọ́.
Pásítọ̀, ọlá ti ànábì tiwa Muhammadu ní sallallahu alaihi wasallam ní fúdé wa ń di ibi. Bẹ́ẹ̀ tí náà jẹ́ ní kò tí ti ọlá àti ànábì wa èmi kà wá bí.
Kéke.
Ó ti tó bẹ́ẹ̀ àsìkò kan ní aya mi. Èyí gbo mínísì bẹ̀ gbo nǹkan ẹ̀ mọ́ ẹ̀.
Ṣé Elizabeth?
Elizabeth. Ní lásìkò èmi ti ní ẹ̀. Ní ti tsẹnu mi ẹ̀fẹ̀ àsìkò kúkú àsìkò kò sí nílé. Ní ń wá wà ń lè so àsìkò àwẹ̀ yé gbà wà láwẹ̀ sí ẹ̀. Bẹ́ẹ̀ kó tso oúnjẹ lálẹ́ fún mi fún tánu. Nǹkan fọ̀ ní ó di ọ̀hún lọ Musa. Bẹ́ẹ̀ kó tso oúnjẹ nǹkan ọ̀nà lọ Musa. Láti bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ kejì gba bẹ̀ sí àwẹ̀ yìí kò gbé ńlé, kó tso oúnjẹ fún mi wo oúnjẹ. Èmi tí mo náà àwẹ̀ kọ́ akó lọ, bẹ́ẹ̀ tí àwẹ̀ pa ẹ́ tán, ní wá yín ká jókòó èmi. Àmọ́ tí wá ń le jù wá. Ní di bẹ́ẹ̀ ní wá yín pásítọ̀. Èmi kò fọ̀, n kò pa láṣẹ ẹ̀sìn tèmi. Àmọ́ ìyẹn ọbẹ̀ sí ìyẹn mi, ìyẹn kọ̀ ọ́ ńlá yẹn ní wá yín.
Praise the Lord. Hallelujah. Ah, inú mi dùn pé fún wa bí lọ sún gángan yìí. Inú mi dùn só ládùúgbò àdé pé bá mi.
Ẹ jẹ́ kó jẹ́.
Àmọ́ wájú Ọlọ́run tí ọ̀nà Bíbélì egbò ìgbanísí lọ́wọ́ yìí. Ní iṣẹ́ Elizabeth ń bẹ ọ̀sẹ̀ kẹta lónìí.
Hey, Allahu Akbar. Aya tèmi.
Mi ní, nbí tí ń kẹwàá. Nbí sọ̀rọ̀ fún yín ní fóònù náà.
Ó nu lọ́la Musa ní ó ti dìde, ó ti dìde nsìn, ó ti tó nínú bẹ́ẹ̀ náà aago mẹ́ẹ̀.
Ah, bóyá ó lè wá wá.
Kò dé àndín bí.
Kò dé àbí náà o.
Bó dé akẹ́ òní kájá bí.
Ah, ọpẹ́ ní fọ́lọ́run, nkẹ́ ìgbó níyìn wáyé. Nkẹ́ níyìn wáyé. Ẹ káàbọ̀. Ẹ kú ọdún òní. Wá dóbi.
Níbi sẹ́yìn ti bí.
Ẹ̀mí mímọ́ ọ̀nà ní wa.
Kò tí nǹkan yín lẹ́ni ńlọ Musa ṣe níbi sẹ́ gbà. Kí wá ṣe bí ẹ ti wá ṣe àbí?
Ọjọ́ ìwọ̀ fún yín ní lọ́ Musa ẹ̀kọ́ jọjú yín. Ké wá ṣe bí?
Pásítọ̀.
Sœur Elizabeth.
Ṣé mo náà kò ń dòwò ọmọlé? Àwọn ní ìwà náà kò lò. Yóò dé àmì kò dé àyè.
Ẹ wá kéne ṣe ní nǹkan fún yín ní lọ́ Musa nǹkan wá Musa. Ọ̀nà èmi gbà ọ̀nà ọ̀tọ̀ mi sè gbà.
Ègbè kì í yanu gbígbó.
Mi sè gbà. Gbètí dé àbí.
Sœur Elizabeth, Sœur Elizabeth.
Ẹ̀kọ́ yẹn ń kọ́ wọn náà Musa bí.
Léwo òkè àdúrà ni wà. Èjò ọbẹ̀ nìkan fàfọ̀ ní kédéké. Ọkọ yín wà fún ẹjọ́ ìsìn.
Ké ó ní ṣe nǹkan wá Musa.
Ó ní ọ̀rá àtẹ̀gbẹ́ ìfọ̀ ní fòde wa Musa.
Ni yé ń wá ìfẹ́ nǹkan wá Musa.
Ìwà Musa ń gbẹ ó ti tọ̀ ọ̀sẹ̀ mi ló ń bí. Musa ẹsẹ̀ ń lọ. Ọ̀sẹ̀ kẹta ló ní tiwa ń bí ni.
Ṣé lọ́jọ́ gbogbo ni ẹ̀ ń ṣe Musa ní? Ọjọ́ mi ọmọ èyí ń ṣe Musa, ọjọ́ mi ń lọ kẹ̀ ṣe Musa ń dọ̀ mí. Ṣé lọ́jọ́ gbogbo ni ẹ̀ ń wá Musa? Èmi wá Musa tẹgbẹ́, yẹ wọ̀ kán lé ní ń wá Musa, ń wá Musa mi kọ́ wá. Kẹ́ni ẹ̀ wá ń ṣe fún yín bó ti ń jọjú yín.
N ò kó pé búbú ni bẹ́ẹ̀ ń bú ni.
Ẹ̀ka ní ẹ̀fọ́ níbi à ń gọ́ mẹ́wú Musa, ká máa ìta, ká máa ìta bẹ́ẹ̀ dìde lẹ́kọ́ níbi àwẹ̀ àwẹ̀ àwẹ̀. Ṣé èmi ní bẹ́ẹ̀ ní kọ́ pàwẹ́ ni?
Àfọ̀yín, àfọ̀yín. Ó di Aláàjì bẹ́ẹ̀ tí ìfọ̀n sí Ọlọ́run ṣe láǹgbà àǹfààní ẹnu kẹ́ ó bọ̀ jìnnà. Ọ̀n pọ̀lọ́ bẹ́ẹ̀ ni fòkò tí wọn ní kò ṣòfò. Ọkọ̀ òfò kan náà ń lọ ké ìgbàdúrà. Ọ̀kà wa ìdómìnà kọ́ lọ. Ọkọ̀ ń ta èdè wékìnì. Ọkọ̀ ń bàjẹ́ òun Ọlọ́run. Ní òun Ọlọ́run náà tí mò ń ṣe bẹ́ẹ̀. Yé ẹ̀ka èyí ló ní kéèbí ní ìfọ́ náà sí.
Èmi kọ̀ láya nínú ẹ̀.
Ǹjẹ́ aya ẹ̀kọ́ ta èdè?
Mo ní kẹ́hìn ló ti pé kọ́ ẹ̀.
Ìdá Michael yẹn ṣẹ̀ gbá sí lọ́wọ́ ibò mú màdúkọ chẹ́ẹ̀nì pọ̀kùnrin àdẹ́kẹ́.
Kò sí wàhálà bẹ́ẹ̀ tí èkó tí yẹ kébí wá Musa yín gbónú. Musa wo kó kí.
Ó dìgbà.
Àfọ̀tún Musa kó kí.
Ṣé kò rí? Ọ̀nà Ọlọ́run ó yẹ ní ká pè á sí àkíyèsí fún nǹkan yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ nà mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú Musa wọn ẹ̀sìn kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ọ wà lọ lẹ́pàlẹ́pà. Ó yẹ ní ọ̀nà Ọlọ́run ká pè á sí àkíyèsí fún nǹkan ẹgbẹ́ yẹn ṣẹlẹ̀ lónìí. Torí bẹ́ẹ̀ lọ́jọ́ náà kò pè á sí àkíyèsí, nǹkan fọ́ ìlú, nǹkan fọ́ ìjọ, nǹkan fọ́ gbogbo àgbáyé. Ó yẹ ní àwọn pásítọ̀ mo bẹ́ẹ̀ ajíhìnrere gúdúgúdú àti mùsùlùmí o, aláàjì o, ìmáàmù o, ká ń pàdé ní ká ń fún alẹ́ kọ́ ní ta nǹkan ẹgbẹ́ yìí ní ìdí yìí kọ́ máa ṣe wa gbó ká kú ká máa dé àlìjánnà. Ṣé kò jẹ́ à ń lọ.
Ẹ̀mí Ọlọ́run yóò wà lọ́kàn yín lẹ́jọ́ fà lọ. Bẹ́ẹ̀ tí ẹ̀mí Ọlọ́run kò sí lọ́kàn yín, yéé dé bí ẹ̀ bá ti pé búburú kàbí ké pé ilé ìjọ mi wíwó. Ǹdí ẹ̀ ní Bíbélì nífẹ̀ẹ́ ó di ká wà ní ohun gbogbo dájúdájú. Lẹ̀ ká yè farabalẹ̀ Ọlọ́run ṣe lójú lọ́kàn. Ó di Aláàjì ẹ̀fọ́ iná tuntun tó Kégbé làdúrà.
Kò sí wàhálà. Ẹ jẹ́ kó jẹ́.
Ọlọ́run kó àkókò àpẹẹrẹ.
Pásítọ̀ jẹ́. Ẹ jẹ́ kó jẹ́.
Ìbà Mósè o, ìbà Jóṣúà mímọ́.